Lọ́la náà èmi ló bò ọ̀la ló bò ọ̀la lójú. Èmi lọ́la náà o, èmi ló bò ọ̀la ló bò ọ̀la lójú. Àyìndé àwọn ọmọ ẹ̀ ní wọ́n lè rí báyìí gan àkọ́tẹ́ pámọ́ṣẹ́ ní àwọn ọmọ kò lè dà. Èmi lọ́la náà èmi ló bò ọ̀la ló bò ọ̀la lójú. Lèmi ṣe wá rí ìgbà síbi ìgbìyànjú à ń tẹ̀síwájú sí i pé kọ̀ọ̀la kó lè dà. Èmi lọ́la náà èmi ló bò ọ̀la ló bò ọ̀la lójú. Àyìndé Musiliu mi MC Musiliu mi ò ní yọ torí kò ṣe má ní dandan sáré káàkiri ọ̀sán bẹ́ẹ̀. Torí Musiliu ọba ìlú kan ní ṣẹ́ni gbogbo gbajúgbajà jàjà lóhun sáà ní Súlẹ̀ láàrin àwọn òjòjú ọmọ ayé ní náìtì náà wà àṣọ àdé àtàlà pẹ̀lú pàdé kàmọ́lì ó sì lọ́sọ̀dì kó máa yẹ ìwọ̀n sòdì ọdún tòrá àwọn eléyìí kò ló oṣòdì dá. Incoming president lápá Àyìndé Musiliu Àyìndé òní mílẹ̀ o, Musiliu Àyìndé òní ṣubú. Àyìndé pọ́jọ́ lọ́jọ́ pọ́jọ́ kì í lọ́jọ́ bá lóṣù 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 kì í lóṣù bá. Ọwọ́ àkọ́kọ́ ti ní ìyẹn òní tòun ọwọ́ àkóbàjẹ́ lọ́lọ́lọ́wọ́ kò ní tó wẹ́. Ó yá lọ ẹsẹ̀ gbọ́dọ̀ kíni kíni kí ló dé? Kí ló dé ṣèbí kálukú ló ṣe tiẹ̀? Gbogbo pàtẹ́rí lówó lọ́wọ́ o. Ṣèbó lọ́la lò nínú ìgbà tí kìnìún wà ló tiẹ̀. Ẹ wá lẹ́fẹ̀ẹ́ kó lọ́la jù lẹ́jọ́. Ó yá kòkó túlétúlé wọ́n ní ẹ má tún gbàgede. Òbí Nàìjíríà rọra ṣe wọ́n balẹ̀ ìjẹ́ òun. Tàbá bá wa tẹ kò sọ pé àwọn bá kú. Látàrí kò sábà lọ́sọ̀rọ̀ ìyàtọ̀ olú ọmọ, olú ọmọ ló wà. Olú ọmọ Musiliu tó láwọn ìjòyè. Èèyàn kọ́kọ́ sàríyá àti ọkọ̀ mọ́lá láàjì àti pé